Mo ti ṣe 100,000.
Sí mi.
Ẹ̀yin kọ́, account ẹ̀ mo ṣe sí.
Okay.
So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tẹ́ bá need anything, anything ni mo sọ.
Okay.
Do not hesitate to call me. Ẹ pè mí. I will do more. Màá send more money sí yín.
Okay.
Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́. Please, if you need anything, anything ni mo sọ, just call me. Please. And I want you to promise me something. You'll be fine. You'll be fine. Just sorry. Yeah. Màá wò ẹ́ tí bá ti ṣe tán ní ọ́fíìsì. Nǹkan tí mo fẹ́ sọ fún yín náà nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Mo trust yín, but ẹ jọ̀ọ́, ẹ bá mi take care, ẹ jọ̀ọ́.
Bó tiẹ̀ ṣe wà, máa bá yín tọ́jú àwọn pé mi ò níṣẹ́ tí mo gbàjọ kí n tó ti lọ.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ bẹ̀ yín fún náà nìyẹn. Mo dẹ̀ trust yín pé ẹ lè bá mi ṣe.
Uncle K, ẹ nílé àti bẹ̀ mí, wọ́n bí èmi nítorí kémi lè tọ́jú òun ni. Ní bójú yín jẹ́, nǹkan ò ní ṣàlàáfíà yín fáwa náà. Agbára Ọlọ́run.
I'll see you.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kò tọ́jú.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ojú mi, ojú yín.
A kò sí problem, kò sí problem. Ẹ jọ, kí ló ṣe é? Ẹ kí ló tó wá sáré change ojú bẹ́ẹ̀?
Kí ló mí? Báwo ló yẹ kí n ṣe ṣe?
Ẹ sáré dojú wíwà tó yẹ pé ogun tó à ń sọ yẹn rí.
Nọ́mbà náà.
Ọmọ bá send owó yẹn sí àkáǹtì ní sìnkí ṣí ẹ̀ bó bá ṣe yẹ kó lọ. 100K tó gbà ń sìnsìn. Ah, what do you mean? Kí ló mọ ẹ tó ń yí lórí owó tí mo ṣiṣẹ́ fún? Ṣé mi kọ́ ni mo máa dé alẹ́ ni?
Ṣé wọ́n lọ dá acting bolẹ̀ ní àbí kí ló ń bá mi fà ń sìn?
Ẹ ṣé mi support acting ẹ ló yẹ owó ni?
Ṣé wáìnì mi jọ?
Yanyan, you okay? Ṣé o ń ṣe pé bí ń pa ẹ ṣá?
Pa mi wọ kíchìn kò lọ dáná. Iṣẹ́ wo ló gbà? Ìbí mi ló fẹ́ máa tọ́jú. Iṣẹ́ tó wáyé wá ṣe.
Fún mi fún ẹ. Don't worry, máa pè padà ń sìn pé o tún ti sí ipò wa le ju ti tẹ́lẹ̀ lọ. So owó tó bá send, kó send ẹ̀ sí mi straight. Kí ló tó máa send owó sí ẹ náà?
Showing now on Almaroof Standard Studio.